Ẹ jẹ́rẹ̀ Ìlọrin gèrè Àlímì tèmi, ọmọ akéwògbẹ̀rọ, ọmọ àṣàdúrà gbọ́rẹ́, ọmọ ajífi kálámù dáhùn lẹ́kọ̀ọ́ àríṣe kọ́ńtàdígbọ̀n. Èmi ti ṣe séwù fọba lù Ìlọrin, Ìṣọ̀lá òpómúlérè mẹ́jà lẹ́ẹ̀kan. Ìṣọ̀lá òpó ọmọ òpó mẹ́rin òpómúlérè mẹ́jà lẹ́ẹ̀kan nílé abilédè su abilédè sọ ọmọ rírí pẹ̀tẹ́ tí má sọ ọ̀hún ni. Ìlọrin ìlú wẹ́ríwọ́rùn, ọmọ akéwògbé, ọmọ àṣàdúrà gbọ̀rẹ̀, ìlú Zulu, ìlú Zulu Gàmbàrí tí bá kí Ìlọrin Àfọ̀njá lọ́wọ́, ọmọ àyídó pọ́láyà níjú wọ́n mẹ́gbìnrin ọ̀tẹ̀. Ìlú tóbi tó ìwọ̀n lẹ́gúngún ẹ̀sìn lẹ́gúngún léwọ̀n kọ́kọ́kọ́kọ́ lóró owó bẹ̀. Ìlọrin Àfọ̀njá ṣe jẹ́ dúdú jùyọ̀ wo nílẹ̀ abilédè sú abilédè sọ ọmọ rírí pẹ̀sán tí máa sọ̀rọ̀ mu ní ilé ọmọ òpómúlérò mọ́jà lẹ́ẹ̀kan.